QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Bẹ́ẹ̀ ni o, iléeṣẹ́ QH Radio òun ni gbogbo wa ń gbọ́, òun náà láti yàn láàyò pé òun náà la máa gbọ́. Àkì í pé ẹ tún kú àmójúbà wa lórí ìkànnì yìí, ìkànnì yín, ìkànnì wa, ìkànnì alálùbáríkà QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ṣé bẹ́ẹ̀ náà kúkú ti mọ̀ pé oríṣiríṣi àwọn nǹkan òun la máa ń gbé jáde fún yín níwọ̀nba ìgbà tí ojú wa bá ti tó tàbí tí a bá ti rí gbọ́ àbí tó bá ti tẹ̀ wá lọ́wọ́. Ṣùgbọ́n kinní kan ni pé a máa ń try láti sọ fẹ́yìn èèyàn pé nǹkan tá a bá gbọ́ òun náà la sọ. A ní sọ nǹkan tó jẹ́ pé bóyá orí wa la ti ń sọ tàbí bóyá a kàn ń sọ nǹkan tó wá láti inú ọkàn wa. Ní tá a bá gbọ́ òun la máa jẹ́ kẹ́ ẹ mọ̀. Eléyìí tó bá wá jẹ mọ́ pé àwa gan ti gbọ́, instead ká wá fẹnu jíṣẹ́ rẹ̀ fún yín, àkókò wá play rẹ̀ fún yín kó má bàa di pé bóyá àfikún àbí bóyá àyọkúrò ń bẹ̀. Lẹ́ẹ̀kan sí ẹ káàbọ̀ sí ilé àgọ́dọ̀ QH Radio eléyìí tí a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Quadri Hamzat ònlọ́kọ̀ mi. Ọ̀rọ̀ eléyìí tá a gbé wá lọ́tẹ̀ yìí ó ní í ṣe pẹ̀lú Yorùbá Nation. Ṣé ẹ̀kí mo sọ pé Yorùbá Nation yẹn pẹ̀lú pé Tinubu ti jáwé olúborí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan ò tún dẹ̀yìn lẹ́yìn ẹ̀ o, tó dẹ̀ jẹ́ pé wọ́n tún sọ pé Yorùbá Nation. Ọ̀dọ́ àwọn èèyàn kan lè wò wọ́n pé ah, Yorùbá Nation báwo lẹ tó ń sọ, Tinubu ti wọlé náà o. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà àtúnrà àwọn tó jẹ́ pé wọ́n ṣì ń sọ. So abala yẹn la wá fẹ́ lọ pẹ̀lú kan bíi àríyànjiyàn tuntun kan ilé tó jẹ́ pé tó fẹ́ wáyé, ọ̀rọ̀ tó jẹ́ pé a gbọ́dọ̀ jọ gbọ́ ni, kò dẹ̀ wá ṣe nǹkan tó gùn jù, ṣùgbọ́n gbígbọ́ tá a bá gbọ́ yẹn ó ní point tó jẹ́ pé a fẹ́ kí oníkálukú wa ká fàyọ̀ ń bẹ̀. Ẹ jẹ́ ká jọ gbọ́, a tẹ̀ sí yín létí, a máa gbé sí yín létí, a máa sọ fún yín. Sísọ tá a bá wá sọ fún yín yẹn, òun ni ẹ fi máa láǹfààní láti lè sọ tinú yín ní line tí a tá a fi comment yẹn sí. Ìyẹn ló máa jẹ́ kí ẹ láǹfààní láti lè sọ ti ẹnu yín. Tó ẹ̀yin yẹn wa, ẹ jẹ́ ká lọ lórí ètò, ṣùgbọ́n ká tó lọ, ẹ jẹ́ àfẹsẹ̀ kan dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ iléeṣẹ́ Sell Property. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ̀yin tẹ́ ẹ bá ti ń gbọ́ wa tẹ́lẹ̀, ẹ rí i pé iléeṣẹ́ yìí property ni àwọn ń dè pẹ̀lú. Wọ́n ń ta ilé, wọ́n ń ta ilẹ̀. Orílẹ̀-èdè Ghana ni wọ́n wà, especially fún gbogbo ẹ̀yin tẹ́jọ́ ọmọ Yorùbá tẹ́ wà lókè òkun, tẹ́ bá ń rò pé látàrí insecurity eléyìí tó wà ní apá ọ̀dọ̀ wa lọ́hùn, àìmọyemọye ọmọ Yorùbá ló ti ra lé sí Ghana bí, torí pé Ghana ò jìnnà sí Nàìjíríà. Adẹ̀rẹ̀ tí ò lágbára láti ra lé tó jẹ́ pé wọ́n ra lẹ̀, wọ́n kọ́ fúnra ra wọn ni. Iléeṣẹ́ Sell Property wọ́n ṣe fọkàn tán, ẹ bá wọn dòwò pọ̀. Tí wọ́n náà bá ṣàkíyèsí pé ah, ó yẹ kó dẹ̀ ní property ní Áfíríkà o, Ghana ò jìnnà sí Nàìjíríà. Àìmọye yẹn ló jẹ́ pé tó bá ti dé láti ìlú èbó, Ghana ló máa dé sí, àwọn family ẹ̀ máa wá pàdé ẹ̀ ń bí ni. Ẹ já gbọ́ polówó iléeṣẹ́ Sell Property kó tó di pé á tẹ̀wájú.
Hey, Sell Property ti kóre dé o. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wù lọ́kàn láti ní ilẹ̀ lórílẹ̀‐èdè Ghana, tẹ́sí máa rówó dọ́là lóṣooṣù. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ralẹ̀ pẹ̀lú ìwé tó pé pérépéré láti kọ́lé sí láì ní wàhálà ọmọ onílẹ̀ kankan nínú? Ẹ má fòyà, iléeṣẹ́ Sell Property ní kẹ́ ẹ kàn sí. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ṣèdókòwò ilẹ̀ tẹ́sí máa rówó lọ́dọọdún, àbí ìdókòwò ilẹ̀ tí yóò mú káyé rọrùn fáwọn ìran tó ń bọ̀ lẹ́yìn? Iléeṣẹ́ Sell Property ló mójúlẹ̀ jẹ́ abẹ́ ṣe ṣe. Ẹ kò tán síbẹ̀, bẹ́yìn bá ń jàrán kan láti wá sórílẹ̀‐èdè Ghana, tẹ́ nílò ilé ìtura láti.
Ti sùn sí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti mọ́tò ọlọ́yẹ tí ó máa gbé yín káàkiri ìlú. Ẹ kàn sí wa nílé iṣẹ́ Cell Property. Bẹ́yìn bá wa nílò ilé ọlọ́ràá láti fi dáko aládàá ńlá pẹ̀lú èrè tabua, ẹ̀yin náà ẹ kàn sí wa ní Cell Property. Àwọn ilẹ̀ tá à ń tà fini lọ́kàn balẹ̀ débẹ̀, confam ní bẹ́ẹ̀ sì lówó wọn ò gara, pẹ̀lú àwọn document tó pé pérépéré láì ní bayobayo nú. Káàkiri orílẹ̀-èdè Ghana la nílẹ̀ sí. Ó yá, ẹ̀yin náà ẹ gbéra tán, ẹ kàn sí iléeṣẹ́ Cell Property Limited tó wà ní Street 1, Highway Junction, Lakeside Estate, Botwe, Ghana. Ẹ pè +233 5981 4333 tàbí +233 5482 09009. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn ayélujára www.sellpropertypro.com. Ẹ bá wa dọ̀rẹ́ lórí Instagram àti Facebook @SellProperty. Sell Property, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Sell Property, ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Sell Property fẹ́yìn tẹ́ bá fẹ́ ra property sí orílẹ̀-èdè Ghana. Nọ́mbà wọn rèé: +233 548 209 009, +233 548 209 009, +233 548 209 009. Bákan náà, ìpolówó ẹlẹ́ẹ̀kejì òun ni tiléeṣẹ́ OEA Herbs. Ṣé ẹ gbàgbé nípa iléeṣẹ́ OEA tá a ti ń polówó fún yín pé ewé àtegbò òun ni àwọn ń lọ̀ papọ̀ tí wọ́n fi ń produce oògùn jáde? Ẹ ti mọ àwọn oògùn herbal medicine àbí ká ní herbal medicine, anyone, oògùn ìbílẹ̀ tó jẹ́ pé wọ́n fi ewé àtegbò ni wọ́n fi produce ẹ̀. Kò dẹ̀ wá korò púpọ̀ jù lẹ́nu tẹ́ ẹ bá lò, ṣùgbọ́n ó ṣiṣẹ́ nínú ara gan. Tá a bá wá rí ẹnikẹ́ni tó ń kojú àìsàn kan tàbí àìsàn míì nínú ara ẹ̀, ẹ lọ́ máa ra gbogbo àwọn egbòogi tó ń jáde láti lè ṣe OEA Herbs. Ẹ rí i pé agbára Ọlọ́run ó kì í síbẹ̀. Bákan náà ni ọṣẹ Túdè tí iléeṣẹ́ OEA ní ká máa bá wọn polówó fún yín. Spiritual soap ni wọ́n ń pè é. Ìgbà tá a béèrè lọ́wọ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA, wọ́n ṣàlàyé pé àjogúnbá ni ọṣẹ yẹn tán, àjogúnbá lọ́wọ́ màmá tó bí àwọn níjẹ̀bú Òde. Ṣé mo sọ fún pé Jẹ̀bú Òde ní head office iléeṣẹ́ OEA wà, ṣùgbọ́n tó ní iléeṣẹ́ gan, ìlú èbó náà wà. Wọ́n ní branch kan ní Spain, wọ́n ní kan ní UK. Tó bá rí bẹ́ẹ̀, ọṣẹ Túdè tó jẹ́ spiritual soap yẹn táwọn èèyàn ń rà tí wọ́n fi ń wẹ̀, wíwẹ̀ tí wọ́n fi ń wẹ̀ yẹn, tó bá rà tó fi wẹ̀, ó ti wẹ̀ ìdààmú, gbogbo wàhálà tó ń bẹ láyé ẹ̀, ó ti wẹ̀ kúrò nìyẹn. Gbogbo tó bá dàbí ọwọ́ burúkú tó ń dí ẹ lọ́wọ́ lórí anything, fi ọṣẹ Túdè rà á fi wẹ̀, kó dẹ̀ wẹ̀ tó bá jẹ́ ìṣòro kúrò lára ẹ̀. Àwọn tó rà lọ́dún tó kọjá, wọ́n jẹ́rìí sí pé ọṣẹ yẹn ó dáa gan ni. Ẹ gbọ́ polówó wọn lè ṣe OEA Herbs, káwá tẹ̀wájú nù ìròyìn tá a gbé wá.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ìlera gbogbo èèyàn ń ló jẹ wọ́n lógún, ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé ọṣẹ Túdè tí àwọn èèyàn ń rà. Gbogbo ibikíbi tẹ́ bá wà lágbàlá ayé, any product tẹ́ bá ní lọ́wọ́ iléeṣẹ́ OEA, wọ́n máa DHL ránṣẹ́ fún yín ni o. Ẹ gba phone number kẹ́ẹ̀dẹ̀ béèrè lọ́wọ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA pé ọṣẹ Túdè yẹn, ẹ̀yin náà ní ìdẹ̀. Nọ́mbà wọn rèé: +34 603 840 850, +34, +34 603 840 850. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bó ṣe jẹ́ òun nìyẹn. Tó ẹ̀yin yẹn wa, ẹ wá jẹ́ ká lọ lórí ètò eléyìí tá a gbé dé gangan gangan gangan. Ẹ jẹ́ ká lọ lórí ètò Eléyìí tí a gbé wá fún yín, ẹ já lọ lórí ẹ̀kúnrẹ́rẹ́ ètò bí a ṣe gbé wá fún yín. Mo ní pé àwọn ọ̀rọ̀ kan bẹ tó jẹ́ pé kò tí ì lọ tán. Òun làwọn àgbàlagbà ṣe bọ̀ tí wọ́n sọ pé iyán 20 ọdún ó sì máa ń gbóná lọ́pọ̀lọpọ̀ ìgbà míì. Pẹ̀lúpẹ̀lú pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti gbégbá orókè nínú ètò ìdìbò gbogbogbò eléyìí tí wọ́n dì ní òní ní Nàìjíríà, síbẹ̀síbẹ̀ àwọn èèyàn kan nínú agitation Yorùbá Nation wọn dákẹ́. Ṣùgbọ́n dídákẹ́ tí wọ́n wá dákẹ́ yẹn kò wá ṣe pé bóyá wọn dákẹ́ lásán. Àwọn dàrúdàpọ̀ kan wá ń lọ tó dàbí nǹkan tó ń mú argument dání, tó dàbí nǹkan tó jẹ́ pé ó tún ń fa ìjà láàrin Yorùbá Nation to Yorùbá Nation. Ṣe é pé Yorùbá Nation náà tó ti fọ́ sí méjì àbí mélòó kan? Ìyẹn níbi tí a fẹ́ lọ lénìí. Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń sọ òótọ́ ọ̀rọ̀ tó jẹ́ pé bó ṣe rí nínú ẹ̀ ló ṣe ń gbé jáde. Kó wá tó di kí màá lọ play audio yẹn fún yín, ẹ jẹ́ kí n fún yín lábọ̀ àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ní wọ́n há sí Sudan. Ẹ jẹ́ kí n sáré fún yín lábọ̀ nǹkan tí wọ́n ní ó ń ṣẹlẹ̀. Ìròyìn kan sáré jáde ní yàjóyàjó tó ní òní ni àwọn ọmọ Nàìjíríà tó há sí Sudan yóò dé sí Nàìjíríà o. Àwọn ọmọ ogun ni wọ́n sọ bẹ́ẹ̀. Ẹni tó jẹ́ alága tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà ní òkè òkun, Àbíkẹ́ Dábírí Erewa, wọ́n ní ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ọmọ Nàìjíríà tó há sí Sudan wọ́n ti dé sí orílẹ̀-èdè Egypt, tí wọ́n yóò sì dé sí Nàìjíríà lónìí gangan. Dábírí Erewa ló fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ lójú òpó Twitter rẹ̀. Ó ní ibodè ó ti wà ní títìpa nígbà tí wọn yóò fi dé ibodè ìlú náà, tí wọn yóò sì máa lọ sí pápákọ̀ òfurufú ní àárọ̀ òní. Àwọn tó ṣáájú ti dé orílẹ̀-èdè Egypt, tí wọn yóò sì gba ibẹ̀ lọ sí pápákọ̀ òfurufú ti ilé náà, tí wọ́n sì máa bọ̀ lé ní kíákíá. Bákan náà ní ìjọba àpapọ̀ náà tó fi kún pé ikọ̀ ọmọ ogun Nàìjíríà ti òfurufú pẹ̀lú iléeṣẹ́ ọkọ̀ òfurufú Air Peace wọ́n ti gba ìwé ìrìnnà láti balẹ̀ sí Egypt kí wọ́n kó àwọn ọmọ Nàìjíríà náà wá sí ilé. Ìjọba àpapọ̀ fi kún pé àwọn ṣa gbogbo ipá àwọn làwọn kó jọ tí àwọn sì ṣá láti rí i pé wọ́n kó àwọn ọmọ Nàìjíríà kúrò níbẹ̀ ní kíákíá. Wọ́n ní gbogbo ikọ̀ ló ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú iléeṣẹ́ òfurufú mìíràn láti rí i pé àwọn ọmọ Nàìjíríà náà wọ́n dé ní ayọ̀ àti àlàáfíà. Àmọ́ ṣáájú ni àwọn ọmọ Nàìjíríà kan ti kéde pé kò sí ọkọ̀ tí yóò gbé wọn, tí àwọn kan sì tún sọ pé ọkọ̀ takú sí àárín ojú ọ̀nà. Àwọn ọmọ Nàìjíríà tó ti kúrò ní Sudan yóò balẹ̀ sí Nàìjíríà lónìí gangan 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 gangan. Ìyẹn dàbí ìròyìn eléyìí tí asáré rí gbámú tí a ní ká fi tó yín lọ́wọ́. Ohun tó ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ lánàá rèé lórí ìgbẹ́jọ́ Tèmítọ́pẹ́ Ọlọ́runfẹ́mi. Ẹ̀yin èèyàn, ẹ sáré gbọ́ ilé náà ní ṣókí kó tó di pé máa play audio tá a fẹ́ play fún yín. Ohun tó ṣẹlẹ̀ rèé nílé ẹjọ́ lánàá lórí ìgbẹ́jọ́ Tèmítọ́pẹ́ Ọlọ́runfẹ́mi tí wọ́n lù pa nílùú Àkúrẹ́. Ilé ẹjọ́ magistrate tó ń gbọ́ ẹjọ́ ẹ̀sùn ìpànìyàn tí wọ́n fi kan àwọn afurasí tó lọ́wọ́ nínú ikú Tèmítọ́pẹ́ Ọlọ́runfẹ́mi tí wọ́n pa nílùú Àkúrẹ́, wọ́n ní wọ́n ti sún ìgbẹ́jọ́ náà sí ọ̀la o. Orúkọ àwọn afurasí márùn-ún tó ń jẹ́jọ́ náà ní Victor Amos Ismaila, Pẹ̀lúmi Fárótìmí, Nurudeen Kumuyi àti Samuel Ọlátúnjí. Ẹ̀sùn ìdìtẹ̀, ìpànìyàn lọ́nà tí kò bá òfin mu àti dídáná sun dúkìá ni wọ́n fi kan àwọn èèyàn náà. Adájọ́ ilé-ẹjọ́ májísírèètì ọ̀hún, Musa Al-Yunus, wọn ló ti sún ìgbẹ́jọ́ náà sí ọ̀la òde òní yìí tó jẹ́ ọjọ́ tó súnmọ́ ọwọ́ ìparí oṣù ní oṣù kẹrin tá a wà yìí lọ́dún 2023, lẹ́yìn tó pe ìgbẹ́jọ́ ọ̀hún àmọ́ tí olùpẹ̀jọ́ kò wá sí ilé ẹjọ́. Ọjọ́ ọdún àjíǹde, Easter Monday, òun ni àwọn afurasí náà àti àwọn míì tí wọ́n ti na pápá bora nígbà tí wọ́n lu Tèmítọ́pẹ́ Ọlọ́runfẹ́mi pa lórí ẹ̀sùn ṣíṣe yahoo lẹ́yìn tó fi ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀ kọlu àwọn èèyàn kan ládùúgbò Ìjọka nílùú Àkúrẹ́. Inú ìjàmbá ọkọ̀ náà ni èèyàn kan ti jáde láyé tí àwọn mẹ́fà míì sì farapa yánnayànna. Ẹ̀wẹ̀, ìyá olóògbé náà ti sọ fún iléeṣẹ́ BBC Yorùbá pé ọmọ kìí ṣe ọmọ òun, kìí ṣe ọmọ yahoo, gẹ́gẹ́ bí ẹ̀sùn tí àwọn tí olùpa fi kàn án. Bẹ́ẹ̀ náà ni ìyàwó rẹ̀ sọ fún wọn pé òun lòun ní àwọn aṣọ tí wọ́n bá nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀. Àwọn afurasí tó lu Tèmítọ́pẹ́ Ọlọ́runfẹ́mi pa lórí ẹ̀sùn yahoo nílùú Àkúrẹ́, wọ́n ní wọ́n pàpà fojú ba ilé ẹjọ́. Tó ẹ̀yìn yẹn wa lórí ọ̀rọ̀ ilé ìta ní pé ká gbé wá, mo lérò pé àǹtí Yorùbáwùyí ṣe mọ̀ wọ́n ṣe àwọn àlàyé kan nípa Kọ́lá Ọmọ Bọ́tà. Wọ́n ní Kọ́lá Ọmọ Bọ́tà ti sọ àwọn ọ̀rọ̀ kan tako àwọn bàbá Bánjí Akíntóyè àtolóyè Sunday Ìgbòho rí pé, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n tún ṣàkíyèsí àwọn kinní kan nínú ọ̀rọ̀ eléyìí tí Ọmọ Bọ́tà tí ó fi ta, tó sì sọ pé kí àwọn èèyàn kan bá òun pín. Àmọ́ ọ̀rọ̀ náà ò lè dùn lẹ́nu mi dáadáa bíi pé ẹ jẹ́ ká jọ gbọ́, ẹ jẹ́ àjọ gbọ́.
Saheed ọmọ bọ̀tà, ọmọ bọ́tà, ọmọ búrẹ́dì, welcome, thank you. Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Ah, ìrìnkèrindò, ìrìnkèrindò Yorùbá wuyì, ó ń gbà ṣàlárugẹ. Saheed ọmọ bọ́tà, ó sọ̀rọ̀, àwa náà gbọ́rọ̀ tó sọ. A kàn fi analyse ẹ̀ ni. Afẹ́káwọn ẹ̀ bá wa gbọ́ voice message ẹ̀, ká wá analyse ẹ̀. Tó ti gbọ́ nísìn ní Sunday Igboho di bàbá ẹ̀ padà. Ah, ayéle ìbò sí o, ayéle. Sunday Igboho, I am not here to warn you. I am not here to advise you. Olóyè, the ball is in your court. Play it as you like. Mi wá lè sọ o, bóyá àwọn tó ń bá wo show yìí, wọ́n lè fi sí comment section advice àbí nǹkan tó ń bá lérò. Bẹ̀tẹ̀ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu Saheed ọmọ bọ́tà. Ó ní ká bá òun pín, á bá pín tàtà wọn máa analyse ẹ̀.
Ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa o, ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa.
Saheed ọmọ bọ́tà lè máa mọ̀.
Ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa.
Àjẹ̀bí má mọ̀ wá, àṣẹ má mọ̀ wá. Ẹni tó ṣe ẹni kan ṣe sọ́ọ̀rì àbí òní lè ṣe ni ó tiẹ̀ lóhùn òṣè. Ẹ bá wa gbọ́ ọ̀rọ̀ ní ẹnu Saheed ọmọ bọ̀tà, bàbá mi, olúwa mi o, ọ̀gá mi o, Sunday Igboho òòṣà o, ọmọ aládìkún. Okay now.
Ẹ jẹ́ kí àjọ farabalẹ̀ ká gbọ́.
Ọ̀rọ̀ tí ì jìnnà ẹni tó gbẹ́
Ẹ jẹ́ àjọ farabalẹ̀, ẹ farabalẹ̀ kẹ́ jẹ́ àjọ gbọ́.
Wọ́n yẹ pé tó kó sínú ẹ̀ náà, òun náà ò dá lápá. Saheed ọmọ bọ́tà, welcome jàre. Bàbá rẹ ní Sunday Igboho ṣá, àwa ò lè dá sí. Ẹ jẹ́ á gbọ́ ohun tí Saheed ọmọ bọ́tà tó sọ, káwá gba analysis, analysis, analysis ẹ̀. Go on sàn jàre.
Bismillah.
Bismillah.
Èní ní April 22, 2023. Elédùmarè ìbà o.
Ibà.
Ìbà gbogbo àwọn òjíṣẹ́ tí Elédùmarè àwọn wá sílé ayé, ìbà ẹ̀yin màláíkà o.
Ibà.
Mo ṣe bá ìyá mi, mo ṣe bá bàbá mi.
Holy center.
Mo ṣe bá Elédùmarè ṣe dá mi tèmi gan fúnra mi ọmọ. Èní ni ó pé oṣù 4. Ṣé 4 ni àbí 5 gẹ́rẹ́gẹ́ tí wọ́n wá bọ́ sí ilé ọ̀dọ̀ mi.
Oh, wow. Ó mà ṣe o.
December 22, 20
Fún ẹ̀yin tó bá pé ẹ mọ̀ Saheed ọmọ bọ́tà, voice tí wọ́n lè ń gbọ́ yẹn, ó wá ní analysis kan tí àǹtí Yorùbáwùyí ń ṣe lórí ẹ̀. So mo fẹ́ kẹ́ jẹ́ ká fi ara balẹ̀, kẹ́ jẹ́ ká jọ gbọ́ kínní yẹn láti bẹ̀rẹ̀.
22 tí àwọn state security tí wọ́n wá bọ́ sí ilé mi, tí wọ́n kó gbogbo property mi.
Ó mà ṣe o, ó mà ṣe o.
Wọ́n gbé mọ́tò, wọ́n kó tẹlifíṣàn, wọ́n kó fóònù márùn-ún, wọ́n kó nǹkan, wọ́n kó gbogbo ẹrù, wọ́n kó bàtà, wọ́n kó títí wọ́n tún kó bàtà, aṣọ kọ̀nífà, over aṣọ close to 400,000 lọ kó nílé ọ̀dọ̀ mi, aṣọ kọ̀nífà àti fẹ̀là wọ́n kó. Voice note yìí, màmá mi kan wọ́n pè mí ní alẹ́ àná. Wọ́n ní pé olórí burúkú kan máa ń ṣe ṣù lọ́wọ́ Saheed, ó ní pé ó ń dárúkọ ẹ, ó ní ẹ ọ̀tá gbòó kíní mo ní màmá, mo lọ, mo tiẹ̀ kọ́kọ́ lọ wo link show yẹn, mo ní màmá sẹ́yìn rí ẹyọ kan ọ̀ statement kan tí mo kàn gbọ́ lẹ́nu ẹ̀, ó ní ẹ ṣe mọ̀ pé oníṣẹ́ oṣù lòun, ẹ jọ̀ọ́ ẹ máa fún òun lówó ẹ tóun lè máa ra data. Wọ́n á ní màmí.
Saheed ọmọ bọ́tà, mi mẹ́ni tó ṣe show tó ń sọ yìí o, àwọn gbogbo yín lè máa ń tọrọ owó lórí show. Ìwọ náà tọrọ ń gbà kan. Gbogbo yín lè fọkàn Sunday Igboho jẹun. Agitation yìí gan kò jẹ́ ká mẹ́ tó ń ṣe lóòótọ́ àtẹni tó ń ṣe pẹ̀lú rọ àtẹni tó torí owó wọnú ẹ̀. Ìwọ náà gbowó lọ́wọ́ àwọn èèyàn. Tẹ́nìkan bá dìde tó náà bá tún béèrè owó, ẹ ṣáà máa jẹun nìṣó. Kẹ́ ẹ jẹun, kẹ́ ẹ yó, kẹ́ ẹ bẹ́. Ṣùgbọ́n ká rántí ọ̀la, ká rántí ọjọ́ iwájú tó ń bọ̀, ká rántí àwọn ọmọ wa tí wọn ò tí ì dé, tí wọ́n ń bọ̀. Wípé wọ́n á sọ nípa torí kálukú. Gbogbo yín lè fi Yorùbá Nation gbowó. Ìwọ náà fowó Yorùbá Nation fi gbà ìmọ̀ye owó.
Ẹ ó máa gba ìmọ̀ye owó, so kò sọ̀rọ̀ nínú yẹn. I don't even know anybody tó ṣe show yẹn, but if anybody is asking of money, Yorùbá wuyi, I no dey with una o, but I know gbogbo tẹ̀ ń ṣe á padà wà nínú ìwé ìtàn. Bẹ́ẹ̀ ni, ẹ lè sọ pé ibi tá a ti ń ṣe la ti ń jẹ o, ẹ lè sọ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ẹ jẹ́ àrò àwọn owó tẹ̀ ń gbà, kí lẹ fi ṣe? Is this agitation for ká gba owó lọ́wọ́ àwọn èèyàn? Ṣé tó ká gbowó lọ́wọ́ àwọn èèyàn, ẹ kíní kan, ẹ kíní kan, ṣé tó ká ṣe dá agitation yìí sílẹ̀? Tó yẹ pé Sunday Igboho fẹ́ gba owó bẹ́ẹ̀ ṣe ń gba owó ni, ṣé Sunday Igboho ṣe máa wà ní Kútọ́nù? Sunday Igboho á ti kúrò ní Kútọ́nù tipẹ́tipẹ́.
Ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o, a sì tẹ̀wájú, a tẹ̀wájú.
Á ti gbowó, á ti tá everybody dànù dànù. Sunday Igboho mẹ́ anybody rí, ọlọ́rọ̀ ni. Tó bá yìí ṣe pẹ́ fún wa ní kinní kan, tẹ́ ń pa àwọn ẹ̀ lókè òkun, gbogbo yín lè pa àwọn ẹ̀ lókè òkun, tẹ́ ń gbowó lọ́wọ́ wọn. Tọ́jú bẹ́ẹ̀ ni Sunday Igboho náà gbowó ni, kò ní ṣì wà ń Kútọ́nù. Ṣùgbọ́n Ọlọ́run mọ tẹ́lẹ̀ akun ò mọ̀. Sọ̀rọ̀ sókè, Saheed.
Sẹ́yìn ò rí pé lórí burúkú statement ẹ̀yọ kan tí mo tẹ̀ kọ́kọ́ gbọ́ yẹn, ó ti nullify whatever ọ̀rọ̀ tí ò bá sọ gbogbo.
Ìkan náà jọ ní gbogbo
Statement wóró kan tí mo gbọ́ yẹn, ó ti nǹkan tí show ẹ̀ dálé lórí, ó ti sọ, ó fẹ́ ó ń fi show yẹn tọrọ owó ni.
Ìkan náà jọ Ìkan jọ ní.
So nǹkan tí àwọn èèyàn dẹ̀ fẹ́ gbọ́ ló máa fẹ́ máa sọ ń bẹ̀. Mo fẹ́ fi àsìkò yìí, ẹ̀yin tí ẹ bá like mi dáadáa, ẹ dẹ̀ like kí ìran Yorùbá bọ́ lóko ẹrú, ẹ jọ̀ọ́, ẹ bá mi share voice note yìí.
A máa bẹ́ẹ̀ ṣí ẹ̀, á ṣí ẹ̀, analyse ẹ̀ pàápàá. Lẹ́yìn tá a bá ṣí ẹ̀ tán, a tún máa analyse ẹ̀, analyse ẹ̀ lọ́wọ́ ni. Yorùbá Wuyì lórúkọ tèmi. A máa analyse ẹ̀. Gbogbo ala like, a nífẹ̀ẹ́ dáadáa. Abẹ́ ṣí àdàfẹ́ kí Yorùbá bọ́ lóko ẹrú. Torí enough of this rádaràda tẹ̀ ń ṣe. Sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́. Mo fẹ́ fi àsìkò yìí mo fẹ́ fi clear point kan kó yé gbogbo wa dájú yékéyéké wípé ìgbìyànjú ní gbogbo àwọn leader yìí ni wọ́n ń gbà o, nítorí pé mo ṣe fídíò kan, mo ní tí mo bá ń tẹ̀lé yàn, tí mi ò bá rí nǹkan kan tí mo lè sọ pé nǹkan báyìí lẹ́nu yìí ṣe ẹ́, mi ò tí lè sọ pé kò mọ̀ ọ́ ṣe.
Àti àkọ́ní a máa ṣí ẹ̀. Ó yá. À ń gbọ́, à ń gbọ́.
Nínú fídíò yẹn ni mo ti sọ pé bàbá Akíntóyè ẹ̀, wọ́n ní kò ní síbò ní Èkìtì, kò ní síbò ní Ọ̀ṣun, wọ́n dìbò lẹ́kìtì, wọ́n dìbò lọ́ṣun. Nínú fídíò yẹn ni mo ti sọ pé bàbá mi ṣe Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho, àwọn lọ́jọ́ ní ká máa kà. So ẹ̀yin tí ẹ̀ nílà káì.
Saheed, gbẹnu ẹ dákẹ́ ń bẹ̀. Kò sẹ́dá kan tí ò ní làákà.
Mo fẹ́ kẹ́ ẹ tẹ̀lé ọ̀rọ̀ yìí, ó ní nǹkan tó mo fẹ́ fààyàn ń bẹ̀ o.
Lójú akátá bá léwó, kì í ṣe ẹnu ẹdìyẹ láti máa gbọ́. Kò sí èèyàn kan tí kò ní làákàyè. Làákàyè la fi ń tẹ̀lé ọ̀rọ̀ ẹ̀. Ó tó sìn kó mọ̀ pé bàbá Sunday Igboho ṣá, bàbá mi Sunday Igboho ṣá, wọ́n yìí ṣó lè bu àgbà bàbá Akíntóyè nígbà òṣèlú fún ẹ lọ ṣe fídíò mi fẹ́ mi. Ó ní ẹ bàbá Akíntóyè, wọ́n ní ká máa ka ọjọ́, wọn ò ṣe nǹkan kan. Aka ọjọ́, bàbá Sunday Igboho ní ká máa ka ọjọ́, aka ọjọ́, àárín nǹkan kan. Nígbà tí àwọn ìwà tó nídọ̀tí ń dùn ni, nígbà tí àwọn ìwà táwọn dúpẹ́ onídọ̀tí, àwọn ẹlẹ́dẹ̀ ẹ̀gàn ṣó yẹ kó ya wèrè, táàrin yín ń dún, táàrin yín ń dùn, tó ń dún pọlápọlápọlá láàrin yín, ìgbà yẹn ló ń sọ yẹn. Ó ti fẹnu jẹ́ wọn sẹ́fọ̀ọ́. Ẹ Yorùbá sọ̀rọ̀, wọn lẹ́nu dùn wò fọ̀, agada wọ́n báyìí, ó dùn bẹ́ẹ̀gì. Saheed ọmọ bọ̀tá, ìjọ tí wọ́n tó lọ ṣe tí Sunday Igboho fẹ́ wá, ta ló pe Dúpẹ́ Onídọ̀tí lórí fóònù? Ó ní sọ fáwọn èèyàn, sọ fáwọn èèyàn pé wọ́n ló pe Dúpẹ́ Onídọ̀tí tí rally fi wà nullified, tó fi wà cancelled. Ìwọ ìlú wa ń bọ̀tà lẹ́yìn ìgbà yẹn tó ń sọ wípé bàbá mi akẹ́ ẹ̀ kò bàbá mi kọ́ ló pè wọ́n gbà yẹn. Sunday Igboho ṣá ló pè nígbà yẹn. O ò lè pè ní bàbá nísìn. Ah, sorry, o lè pè ní bàbá nísìn. It's up to Sunday Igboho ṣá. Ìgbọ́n ní ká máa ka ọjọ́ àti ń ka ọjọ́, a ka oṣù, nǹkan ò ṣẹlẹ̀. Saheed, kò sẹ́nìkan tí ò ní làákàyè. A nítorí pé ojú baálẹ̀ fọ́, ká má pẹ̀lẹ́ fọ́ mọ́ nílùú. Sọ̀rọ̀.
Kò ń ṣe àràbù ní nǹkan tí mo sọ yẹn o.
Àràbùkọ. Àràbùkọ.
Èmi rí nǹkan nínú ẹ̀, mo dì í mú.
So kò ń ṣe wípé bóyá pé mo hate àwọn bàbá yìí. Ah, inú wọn, inú yín dùn, ọ̀yà Onítìrí ló ń tẹ̀lé. Rárá, rárá. Èyí ló pósù kẹrin àbóṣù karùn-ún àbí wọ́n dẹ̀ di àwọn ìyá Onítìrí dẹ̀ ti ṣe declaration. Wọ́n ti ṣe declaration kó tó di pé wọ́n wá bọ́ọ̀sì ilé ọ̀dọ̀ mi.
Ẹ jọ, ẹ bá mi listen síbi tọ́rọ̀ tó fẹ́ sọ yìí o. Ibi tí ọ̀rọ̀ gangan gangan wà ní ibi tí kò mú òkun ọ̀rọ̀ yẹn tó wà gangan, ọ̀rọ̀ tí Saheed sọ, ibi tí kò mú òkun ẹ̀ tó wà gangan ládé yìí. Ẹ bá mi listen o. Ó lè ní lọ pósù 4 àbóṣù 5. For your information, ó ti ń lọ pósù lé lóṣù 5 o tí wọ́n ti declare.
Ẹ máa bọ́rọ̀ bọ̀.
Ibi ọ̀rọ̀ tó fẹ́ sọ yìí gangan gangan ní kẹ́ bá mi mú dání, kò sóra máa ṣiṣẹ́ lé lórí.
Ẹ máa bọ́rọ̀ bọ̀, ẹ máa bọ́rọ̀ bọ̀.
Èmi yìí ni mo ṣẹ̀ṣẹ̀ wá lè sọ pé declaration tí àwọn Onítìrí ṣe, ó dẹ̀ ká mi lára o, nítorí pé ó doṣù 5 tí Nigerian police tó ti wá arrest ilé mi nítorí pé mò ń jà fún self determination, tí wọn ò dẹ̀ bá mi gba property yẹn, tí wọn ò rí kankan gbà díẹ̀ ní, wọn ò rí pẹ́ẹ́nì kankan gbà, a dẹ̀ nípa ti declare èmi.
Ṣe bẹ́ẹ̀ ti gbọ́n bẹ̀ yẹn? Èyí ló pé oṣù 5 tí wọ́n wá gbó ilé òun.
Oṣù 5.
tí wọ́n wá kó ilé òun tí àwọn Onítìrí bá ń gba property òun. A dẹ̀ sọ pé a ti declare. He was where he was, àbí he is with Onítìrí before or now or up to date. Wọ́n kó ilé ẹ̀, ó póṣù 5. Ọlọ́mọdé àfikún mọ iye ara wa. Ó bá yẹ pé Sunday Igboho ni, a ti fò síta bí òkété inú sà, a ti máa pe gbá, a ti máa pàwó, a ti máa tẹ bọ́tìnì pé, "Ah, ọmọ mi nì, ọmọ mi nì, ọmọ mi nì." Tó bá yẹ pé àwọn yòó Onítìrí bẹ́ẹ̀ gbẹ ẹrù ẹni, Saheed, o ò ní bọ́ọ̀tà wá pé Sunday Igboho ní bàbá ẹ̀. O mọyì àwọn àìmọye videos ẹ tí wọ́n ń send sínú àwọn platform oríṣiríṣi nígbà tó ń jó bí iná, tó ń jẹ́ bí oníṣẹ́ iná. Kódà fídíò tó yẹ pé wọ́n èèyàn kan fi bú Sunday Igboho, àṣírí Sunday Igboho, you posted it and you even put your picture there. We all saw it. I keep mute ni because èmi yóò bá wuyì, mo mọ̀ pé ojú làgbà máa ń yá, àgbà kan kì í yánu. Ilé tábàlẹ̀ ti fi tọ́ ọmọ ni, èrè ló máa wo. So you came back, àbí you come back because àwọn ìyá Onítìrí wọn ò bá ẹ gba ẹrù ẹni, not that you purposely come back because of the love you have for Sunday Igboho. Tó bá yẹ pé lóòótọ́ lò against Sunday Igboho nígbà tí òfin sọ pé ẹ àwọn bàbá Akíntóyè wọn ò ṣe kankan, Sunday Igboho wọn ò ṣe, tó bá yẹ pé lóòótọ́ bó ṣe sọ síwájú pé àwọn èèyàn bìrì pé ò against wọn, ò against wọn, tó bá yẹ pé lóòótọ́ lò against Sunday Igboho, I trust you. Sunday Igboho ni wàá kọ́kọ́ pè nígbà tí wọ́n gbé ẹrù ẹ, nígbà táwọn DSS wá bọ́ sílé ẹ, ṣùgbọ́n ò ṣàfúnra ní òjò ò lè pè Igboho. Ò ṣàfúnra ẹjọ́ tí wọ́n lọ ṣe rally ní kínní tí wọ́n péjọ pé Sunday Igboho ń bọ̀, tó pè yẹ Onítìrí, ò ṣàfúnra yẹn ní òjò ò lè pè Igboho kí wọ́n kó ẹrù ẹ̀. Ṣé Igboho náà ò gbọ́ ni? Ìgbòho náà gbọ́, òun náà mọ́wọ́ lẹ́rán ni, because àwa gan, èmi tí o bá wùyí, èmi gan mọ́wọ́ lẹ́rán fún Ìgbòho ni kó bẹ́. Èmi gan mọ́wọ́ fún lẹ́rán fún Ìgbòho kí Ìgbòho bẹ́, kó bẹ́ wò kárí ni. Now, you think you can twist us? You know you can't. You can't. Sunday Igboho, bàbá mi, màmá mi, you can go with him. I don't care about that. All I care is that o ò ní sọ pé àwọn kan wọn ò ní làákàyè pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n ń gbọ́. A ní làákàyè, ṣùgbọ́n à ń jókòó dè ní wọ́n tọmọdé bá ń gégi nígbó, àwọn àgbàlagbà ló mọ ibi tó máa wó sí. Gbogbo àtọ́ nǹkan òrùka sọ́wọ́ tó mú pákó kan, bóyá pákó ló mú dáadáa, bó ṣe Ṣàngó ló mú dáadáa, I don't know. And you have the audacity, lẹ́yìn tó pe àwọn èèyàn, tó pe ojú Onítìrí níbi rally yẹn tán, láti máa post àwọn fídíò oríṣiríṣi against Sunday Igboho sínú àwọn platforms oríṣiríṣi, and you were even putting your pictures there, Saheed. So this is why you come back, or maybe you come back as a setup for Sunday Igboho. But Igboho, remember, once beaten, twice shy. The ball is in your court. Sàgọ̀ sókè, Saheed.
Èmi lèmi ṣẹ̀ṣẹ̀ lè sọ̀rọ̀, èmi lèmi ṣẹ̀ṣẹ̀ lè sọ̀rọ̀. Ẹ rí gbogbo ẹ̀yin tẹ́ ti ń sọ̀rọ̀ tẹ́lẹ̀, ẹ yò, ẹ bá mi ṣí voice note yẹn.
À ń ṣí ẹ̀.
Òpònú ló pọ̀ jù nínú. Kí lẹ fẹ́ fi proof?
Kí ni proof tẹ ní àràbù lẹ̀ ń ṣe náà? Ṣé nǹkan kan ṣẹlẹ̀ sí yín ni? Nǹkan kan ò ṣẹlẹ̀ sí yín náà. Ẹ àràbù lẹ̀ ń ṣe. Èmi ò anybody ní láti èní lọ, anybody tó bá tún sọ pé ọ̀tá bàbá Akíntóyè ni mí, ṣọ̀pọ̀nná lápá.
Saheed, ogun ló máa ń ṣi nímú, èpè ò kì í ṣìyànjà. Ọ̀dọ̀ ẹni kún wà tó bá yóò mọ̀, ṣùgbọ́n ò ní sọ pé torí pé ojú abálẹ̀ fọ́ ká má pọ̀ mẹ́lẹ́fọ̀.
Ẹ̀yin yẹn wa, tí ẹ bá ṣàkíyèsí gbogbo àwọn ọ̀rọ̀ tí ẹ ti ń gbọ́ tàbí awuyewuye yẹn, ẹ rí i pé nǹkan tó wà ńbẹ̀ tí sister mi àǹtí Yorùbáwùyí tí wọ́n ń sọ ni pé Saheed ọmọ bọ́tà, wọ́n ní ó ti fìgbà kan bú olóyè Sunday Igboho àti bàbá Akíntóyè, pé sìn ó ti padà dé láti sọ pé bóyá òun ò sọ bẹ́ẹ̀ mọ́. Ẹni pọ̀rọ̀ yẹn tiẹ̀ ti ń débi pé ṣẹ̀pọ̀nà ṣẹ̀pọ̀nà ló máa pa ẹni tó bá sọ pé ọ̀tá lòun jẹ́ fún bàbá Akíntóyè àti Sunday Igboho. But ibi tí mò ń lọ bí ọ̀rọ̀ yẹn ni pé àwa Yorùbá, ó dàbí pé àti ìgẹ̀ tara wa. Ẹ wá dúró ogun tí Tinubu kojú nígbà tí ó fẹ́ gbégbá. Tinubu dìbò tán, ó ti wọlé, síbẹ̀síbẹ̀ wọn tó fi lọ́rùn lẹ̀ náà. Pẹ̀lú pé Yorùbá Nation wọ́n fà kò bọ́ sí i, síbẹ̀síbẹ̀ àwọn kan wọ́n sì tún sọ̀rọ̀ Yorùbá Nation yìí pé òun náà sì tún ni. Ok, Tinubu ti múra àti wọlé, síbẹ̀ Yorùbá Nation náà sì tún sọ pé Yorùbá Nation. A jẹ́ pé Tinubu Yorùbá ni, àwọn tó ń pe Yorùbá Nation Yorùbá ni, ṣùgbọ́n mo mọ̀ pé ẹnìkan lágbára ju ẹnìkan lọ. A jẹ́ pé kájọ fọ́ lẹ́rán, kájọ máa wòye, ṣùgbọ́n àdúrà tiwa ni pé ilẹ̀ Yorùbá, nǹkan kò gbọdọ̀ ṣe, àlàáfíà ni kó máa jọba, torí pé ogun ò dàbí iyán, kò dẹ̀ dàbí àmàlà tàbí ẹ̀bà, ogun ò dàbí drink tá a máa mu. Ọlọ́run ní jẹ́ ká rogun nílẹ̀ Yorùbá o. Ẹ ṣeun. Ìkànnì iléeṣẹ́ QH Radio tá a wà ní Ghana, ibẹ̀ láti mú wá fún yín. Quadri Hamzat òun ló kọ́ mi. Ẹ ṣé gan ni tí ẹ̀ ń tẹ́tí sí wa.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV la gbádé fún ẹ.
QH TV, Accra and beyond.